Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ gbẹ̀yìn lólùfẹ́ ta lọ́hùn káàkiri àgbàlẹ̀ pátá. Ipò tẹ̀ fi ń wo ní fọ́, èyí tẹ̀ fi ń bo ní di láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ Ifá. Ah, ó lágbára o. Fọ́nrán kan ni mo rí tí pásítọ̀ yìí jáde. Ó láwọn Kìrìsìtẹ́nì gangan ló yẹ káwọn máa ṣe léyà.
Ẹ̀yin gan mẹ́tò ní léyà, àwa la lé léyà, àwa ló yẹ Christian ló yẹ ọmọ pẹran. Ẹnìkan níbo ló ṣe jẹ́ Christian? Ọmọ mélòó l'Abrahamu bí? Méjì. Ó bí kan Ismail, ó sì bí kan Isaac. Táwọn fẹ́ dọ́rùn, táwọn fẹ́ ṣe bá Isaac ni. Ọlọ́run sì mú ẹran wá dípò Ismail tó jẹ́ gbogbo bàbá gbogbo àwọn mùsùlùmí pátápátá. Ìgbà tí Abrahamu mú Isaac lọ kò sí lé. Wọ́n lé bàbá àti màmá, ìyá àti òun, wọ́n ti lé wọn jáde ní táìmù. So Isaac ni wọ́n fẹ́ lọ́rùn, ọmọ tí Sarah bí ní ògbólógbò rẹ̀. Nígbà tí wọ́n sì fẹ́, wọ́n mú kí ni? Agbó. Wọ́n fi substitute ẹ̀. Wọ́n sì ta ló yọ pẹran. Ìtàwọn gbà kan rí, àwa ló yẹ ká pẹran. Ẹnìkan ní bá sọ̀ ṣe ń jẹ ẹran ọdún mọ̀ ní jẹ́.
Ó lé yẹ òkè sọdún mùsùlùmí. Gbogbo àwọn afáwa ń jáde online, wọ́n wá ń ṣe program fún máa yẹn, fún pásítọ̀ yẹn pé ya pásítọ̀ yẹn dẹ̀ mú stance wa. Ó ní Abraham bàbá wọn, ó ní Ismaili náà fẹ́ pa. Ó nígbà tí ó ní ó ní ó ní ó nígbà tí wọ́n dẹ̀ pa, ó nígbà tí bàbá Abraham dẹ̀ fẹ́ pa, Ọlọ́run wọn bẹ̀, ó wá mú àgbò ó fi replace ẹ̀. Ẹ máa wo full story bí Abraham bí ó ṣe fẹ́ pa ọmọ ẹ̀ inú Bible ẹ̀ ti rí, kìí ṣe inú Quran. Inú Bible ẹ̀ ti full story yẹn. Ìgbà tí wàá yá, wọn á ní kó mọ ọmọ kan, kó mú kejì, kó sì báyìí, kó sì gbá, kó ṣàwò. Full story yẹn inú Bible ẹ̀ ti rí. Bọ́n tí mo wá fẹ́ ká mú jáde bẹ̀rẹ̀. Nígbà tí Abraham pa lẹ́ẹ̀kan, Isaac kò pẹran léyà, Ismaili kò pẹran léyà. Kí ni pé yá àwọn ọmọ Ádámù wọ́n ń pẹran léyà yẹn lọ. Àwọn ọmọ Abraham wọ́n ń pẹran léyà yẹn lọ. Abraham fúnra ẹ̀ pẹran léyà ní ẹ̀ka péré, kò rẹ̀ pẹran léyà mọ́. Gbogbo story yẹn wà ní Bible, táyé pé full details wà ní Bible. Okay. Abraham ṣé ọmọ Saudi Arabia ni? Ṣé ọmọ Saudi Arabia o? Mo fẹ́ kẹ́ ẹ wo bí tí Muhammed tó ti lu jìbìtì, tí Muhammed tó ti gbé ọ̀rọ̀ yẹn fúnra wọn. Tó ó fẹ́ sí copy that paste from Bible to Quran, kò tó wá perfect. Story yẹn story tó gùn ni, tí a kà lọ ní Bible. Story yẹn ogun bros story tó gùn ní Bible ni. Nígbà tí Muhammed wá sí dé as a prophet, òun náà kọ́ lọ, ó kọ́kọ́ ṣe jihad ká, ó sá after 40 years tó di prophet, ó ti kọ́kọ́ waste 39 years sẹ́yìn tí ó ti di prophet. Tó wá ló ń gba reference, òun gba, òun sùn, òun rí Jubri, òun gbé wá. Jubri sì wá ń gbé wá, Jubri ló gbélé wá, gbélé wá, gbélé wá. Nígbà tí Islam wá stand, wọ́n á sọ wípé ó dá o, táwa sọ jọdún ọdún o, ẹ̀nà léyà o, á máa pa. Torí ọgbẹ́yìn àwọn èèyàn wọ́n ń dá pásítọ̀ yìí lóhùn, wọ́n sọ pé irọ́ ló ń pa, kèsì kìrìsìtẹ́nì léyà, àwọn làwọn léyà. Wẹ́ẹ̀ tó jẹ́ pé ìtàn Abraham tí ò kí ń ṣe ọmọ Saudi Arabia, lifestyle sí Abraham tó ṣe ọmọ Saudi Arabia, tẹ́kẹ́ Abraham dẹ̀ pa àgbò, Ismail ò pa, Isaac àwọn ọmọ rẹ̀ ò pa. Pọ̀ tẹ́ pé yẹn wá ní Muhammad tó wá, ìgbà tí Muhammad wá dé after how many years, after 2000, Muhammad wá dé, òun wá tún bẹ̀rẹ̀ nǹkan tí Abraham ṣe ń jọ sí, tọmọ Abraham ò ṣe, tí Abraham ò ṣe mọ́. Abraham kò sí sọmọ country wọn o, kò sọmọ Saudi Arabia o. Òun á ṣẹ̀dí wá pé òun new prophet lówó, ó yẹ ẹ̀yẹ mùsùlùmí yìí sìn ẹ̀ máa pẹ̀lú lọ́dọọdún. Kò ní káwọn mùsùlùmí náà palẹ̀ kẹ́kọ́ mọ́ pamọ́. Wọ́n ní káwọn mùsùlùmí sìn káwọn wá mọ́ pa lọ́dọọdún. Nítorí ohun tí pásítọ̀ ìfowópamọ́ sọ̀rọ̀ nìyẹn pé wáyà tó jẹ́ pé àwọn táyé pàwọn ní sítórì Abraham gangan lọ́wọ́, Táyé pé àtàrà Abrahamu àti ìran Abrahamu náà ni Jesus ti jáde. Táyé pé story ti àwọn Jésù mọ́ra wọn. Jésù command ẹ̀ ibi kún pa ẹran léyà, kò command ẹ̀ kún pa. Èyí tí Jésù fáwọn ni pé àgbà tóun ti kú, tóun tí Jésù ti kú tán, ìtẹ̀jẹ̀ òun sílẹ̀. Èyí tí Jésù sọ fún wọn ni pé kó má tẹ̀jẹ̀ yẹn kan sílẹ̀ mọ́. Tí mo ní bá rẹ̀ fẹ́ sọ̀rọ̀, Mọ̀mẹ́dì ni wọ́n sọ pé Jésù Ànábì Ìsá prophet ni. Wẹ́ẹ̀ tí Mọ̀mẹ́dì wá dé, táyé pé tí prophet Isa Jesus ọmọ Mọ́ríámọ̀ tó ti parẹ́, tí Jesus sọ pé kó mọ̀ ṣe mọ́ pé ó ti parẹ́, wọ́n àti pé Mọ̀mẹ́dì tó wá tún mú jáde. Ẹ jẹ́ àwọ̀ àníyàn gbogbo àwọn tá à ń bá sọ̀rọ̀ ọlọ́pọlọ ọlọ́pọlọ wípé ni wa kò sọ àkúrí ni wa. Then the full details inú Bible wa, àwọn Christian, àwọn tó jẹ́ pastor, àwọn wà kọ́ńpọ̀ sí ọmọ ẹ̀tẹ̀ yìí wọn pé kó lọ́ mọ́ pa ẹran léyà, torí ní táwọn sọ ni pé nígbà tó yọ ti ta Jésù, ẹ̀tẹ̀ Jésù sílẹ̀ kí wọ́n káwọn mọ́ rúbọ nǹkan mọ́, ike after rúbọ Jésù, ikú ẹ̀ lórí àgbélébùú, páwọn rúbọ nǹkan mọ́. But Muhammed dé sìn, ó tún wọn rúbọ lọ. Má sọ scope yẹn fún yín. Àkọ́kọ́ ni pé kí wọ́n rúbọ, kí wọ́n pẹran léyà. Gbogbo àbálẹ̀ sọ purpose tí Muhammed fi ṣe bẹ́ẹ̀. Ara àwọn scope yẹn náà ni pé tó bá ti wá dọdọọdún o, Muslim kọ́ mọ wá sí ìlú àwọn, kó àwọn yíká àbá àtàwọn po. Scope tó bá dán dé ni. Ṣé yẹn pé Muhammed ó fẹ́ ìyá kan tó ń pè ní Kadija. Owó màálù, owó àgbò ní Kadija ń ṣe. Nígbà tí Kadija dẹ̀ kú tán, Muhammed ló overtake owó yẹn. Lárúbáwá dẹ̀ ní oríṣiríṣi ẹ̀ṣẹ̀ ló wà, oríṣiríṣi ẹran ló wà ń bẹ̀. Pọ̀tẹ́ tí Muhammed tó jogún lọ́wọ́ ìyàwó ẹ̀, ó ní àgbò, màálù. Ẹ rí i pé tí wọ́n fi ń paléyà náà nìyẹn. Muhammed ṣe lè láti jẹ́ kí other Muslim tó àdéjọ́ ọdún kó mọ patronize business Muhammed ni. Pé àtàdé Muslim ti mọ̀ pé gbà tí Muhammed ń tẹ́ná sẹ́ni kan wà fẹ́. So reason ẹ̀ ló yẹ pé ó sọ fún mi pé àgbo wọlé léyà. Ṣé wọn pé lágbo wọlé yá? Ó ní màálù wọlé léyà, àwọn tí ń tà ló wọlé yá. Ó ní àkùnmọ́ wọlé yá ní tí ń tà ní. Gbogbo àwọn tí Muhammed ò tà bí adìẹ wọlé yá. Àwọn tí wọn ò tà bí adìẹ wọlé yá. Ẹ jẹ́ ká gbé kíní ẹ̀ sí làákà ṣe é pé táìpé tó tọ́ ẹ̀jẹ̀ yẹn nìkan náà ni wọ́n fẹ́ fi rúbọ ni. Ẹ̀jẹ̀ sáwà lára adìẹ náà. Torí àwọn ṣẹ̀ṣẹ̀ ń sìn, kò sí táwọn kì í fi a máa fa adìẹ rúbọ, a máa fi anything wálẹ̀ mi, a máa fi ìjàpá rúbọ, a máa fi àgbò rúbọ, a máa fi ewúrẹ́ rúbọ, a máa fi àgùntàn rúbọ. Gbogbo àwọn wá ṣe jẹ́ pé gbogbo ẹ̀ tí Muhammed ta ló wá wọlé yá, èyí tí Muhammed yóò ta kò wọlé yá. Think about it, ẹ ronú pẹ̀ díẹ̀ díẹ̀ lẹ. But ṣùgbọ́n ṣé ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ mọ ìdí tó fi rí bẹ́ẹ̀. So Muhammed wá mú scriptures wá wípé a ní ayé wípé ṣe bí ànábì Ọlọ́run ní Abrahamu náà, wípé Abrahamu dẹ̀ pa iléyá tí wọ́n fún lágbo, wípé so ṣùgbọ́n àpá Abrahamu bá ti pa àkàkà mùsùlùmí náà ká máa pa lọ, wọ́n fi lè bọ̀ ra ẹran àgbò àti màálù. Ohun tó ṣẹlẹ̀ gángan láàrin yẹn nìyẹn. Orogún wo ni orogún bú? Kò tí mùsùlùmí fẹ́ padà ńgbà yẹn tí ó ní àlọ́ Muhammed. Tòkòtà gbé sábẹ́ lásìrò ìlàkàì nígbà tí Abraham palẹ̀ kan tí ó sì pa mọ́. Èyí tí Abraham pa gan, wọ́n sọ pé wọ́n dáná sí ipa tí pé pàtó sun èéfín ẹ̀ lọ sóde ọ̀run, ẹnìyẹn kò gbé lọ lílọ jẹ o. Àwọn mùsùlùmí sìn wọ́n ń gbàgbọ́ wọlé wá jẹ ni o. Tó yẹ pé Abraham ni Muhammed fẹ́ tẹ̀lé, ẹ wá dúró òfin tí Abraham ṣe, mélòó ni Muhammed tẹ̀lé ń bẹ? Tó yẹ pé Muhammed wá tún mọ́fin tiẹ̀ wá ni. Muhammed wá ó wá ń yọ, yóò yọ orí ń bí, yóò yọ apá ń bí, yóò yọ tán ń bí, yóò yọ kórópọ̀n ń bí, yóò wá jùmọ̀ra wọn, ó fi gbẹ́sìn tiẹ̀ kalẹ̀. Ọ̀rọ̀ kan náà jọ bẹ́ẹ̀. Tẹ́ bá wo ti Kaaba náà, tí ogun mùsùlùmí àgbáyé tí wọ́n lọ, tí wọ́n lọ, tí wọ́n lọ́dọọdún, tí kò yẹ ká tẹ̀ pé kò wá mùsùlùmí kò wá lè ronú pé kí ni tó jẹ́ pé Muhammed ò lè sọ wípé Kaaba yìí o, ẹ kọ́ sílùú tiyín náà kẹ́yìn náà mọ̀ yípo, kó mọ̀ jẹ́ wípé ẹ mọ̀ wá sílùú àwọn wá yípo mọ́. Ṣùgbọ́n ó ti mọ̀ pé tóun bá tún lọ, òun tún gbúdọ̀ create business avenue Sílùú bàbá òun tí o gbáyé wa mọ celebrate. Àwọn ọ̀dọ́ kówó lọ. Ntí Saudi Arabia ń jẹ dọ̀là nu, pilgrim wọn jẹ. Ó wá tàn yín pé bẹ́ẹ̀ lọ́lọ́run wà. Ìlú tọ́lọ́run ò sí, ó ti pa, ó pa 10 million bẹ́ẹ̀. Wá lọ fi wọ Ọlọ́run ìlú tọ́lọ́run wà tí ń gbé. Ilẹ̀ tí ò mọ̀ bí òun lè kó 10 million jọ. Ó kọ́lé, ra mọ́tò sí gbogbo ẹ̀. Àdúrà rẹ̀ gbà, inú ẹ̀ dùn. Ìyàwó rẹ̀ òkú, ọmọ òkú, ìrọ̀rùn débọ̀. Ṣùgbọ́n àti ọwọ́ kú ó tẹ̀ ọ́, ó kó 10 million nílẹ̀ tí ó mọ̀, òkú lọlẹ̀ tó mọ́, ilẹ̀ tó mọ́ níkú lọ́kọ́ ọmọ sí, ilẹ̀ tó mọ́ níkú lọ́kọ́ ọmọ sí. Ó tún wá fi dúpẹ́ lọ́wọ́ alápàdúpẹ́. Ọ̀rọ̀ tí wá ó wà fẹ́ tó lè ronú, kì í ṣe pé kákan mọ́ gbọ́, kákan mọ́ gbọ́, ká mọ́ gbọ́n tínú. Ó wà fẹ́ tó lè ronú pé kí ló dé tó fi jẹ́ bẹ́ẹ̀, àbí ṣé Ọlọ́run yẹn kọ́ ló dálẹ̀ tiwa ń bí ni? Ah, ẹni tí mo sọ yẹ yín, wọ́n gbà kí wọ́n kọ́ mọ́ṣáláṣí síbi, àbí wọ́n àti ẹ pé wọ́n àgbà kí wọ́n kọ́ káàbà ẹ̀ta nìkan kan náà sílùú kọ̀ọ̀kan. Táyé pé yẹn wá gbúdọ̀ débẹ̀ wọn, táwọn yẹn wá ń sẹ́mi lófo, táwọn kan tó wá kóra wọn jọ, tó ti wá lu àwọn èèyàn jìbìtì lórí pé àwọn ìyá àwọn bàbá wa wọ́n fẹ́ lọ sọ́hun yẹn. Iṣẹ́ jìbìtì làwọn kan fi náà fi tó fi jẹ́ ogun tó jẹ́ láyé, tó fi làmìlaka, tó fi gbilẹ̀. Ẹ wá dúró àwọn tó ti yà ń lu jìbìtì. Àwọn kan torí ẹ̀rú mú kú. Ipa lù wọ́n jìbìtì pé wọ́n fẹ́ lọ sílùú òkèèrè, wọ́n fẹ́ lọ síbi tọ́lọ́run wà, sọ́lọ́run wà sí lọ́dọ̀ tiwọn ni. Owó tán kó jọ, ta ló gbàdúrà wọn tí wọ́n fi kó jọ? Àwọn kan àtàyè pé tá a bá ń bi wọ́n, tá à ń bi wọ́n, tá à ń bi wọ́n, tá à ń bi wọ́n, yóò dàbí pé àwọn yìí àdìkan ti sọ fún mi, ó ní ta lọ́lọ́run, wọ́n ti bá mú àga rẹ̀ lẹ́nu ná. Mo ní bọ́dí ní wọ́n bá ọmọ àga tiẹ̀ sí olùdájọ́ ayé. Ọ̀rọ̀ táwọn sọ yìí, ṣé kìí sọ̀rọ̀ Ọlọ́run? Níjọ́ tí gbogbo, níjọ́ tí ẹni tí ń tan ní bá gbọ́n, níjọ́ tí ẹni tí wọ́n tàn bá gbọ́n, níjọ́ tí ẹni tí wọ́n tàn bá gbọ́n, níjọ́ náà ní olómìnira. Níjọ́ tó bá tí wàá fẹ́ kó wọn ò gbọ́n náà, kò ní gbọ́n náà ni, wọ́n mọ̀ tán lọ ni. Àwọn Mùsùlùmí, àwọn kan wà tó máa ń lògùn bílẹ̀, àwọn kò kí lò. Ṣùgbọ́n ìjọ tẹni tí ò lóhùn, níjọ́ tó bá lò ó, tó bá rí iṣẹ́ tó ṣe, ìjọ náà ló ti gbọ́n. Ìjọ náà ló ti gbọ́n tó pé ah, ayé kí ni iṣẹ́ báyìí, ìjọ náà ló ti gbọ́n. So pásítọ̀ tó sọ̀rọ̀ yìí, pásítọ̀ mọ tí ń wí. Ẹ̀yin tẹ̀ ń dá lóhùn lẹ́ ń sì gbọ́. Ẹ̀yin tẹ̀ ń dá lóhùn lẹ́ ń sì gbọ́ pé ó ní apọ́n fẹ́ ṣe gangan ni, ó láwọn táwọn jẹ́ Kristẹni lọ́yẹ̀ káwọn ọmọ pẹran léyà. Torí mo àkọ́wọ́ àwọn sítórì mi, mi mọ bí mo ṣe gbé sítórì yẹn kalẹ̀. Mo mẹ́dọ̀ mọ́ Saudi Arabia tó fi tán mọ́ Abraham Israel, mi mọ̀ bó ṣe tán, mi mọ̀ bó ṣe compile story yẹn. But mi ní sẹ́yìn story wọn. Bí yẹ pé káwò wá kásò tọ́ fẹ́ni tó bá fẹ́ gbọ́, fẹ́ni tó bá lè ronú. Ilẹ̀ kẹ́kọ̀ọ́ mọ́jú, ilẹ̀ kẹ́kọ̀ọ́ lẹ́jú mọ́jú ilẹ̀ kan lọ. Ẹ wà wọn tó lọ sí àjì, ooru bẹ̀yẹ lásán, ìgbóná bẹ̀yẹ, ó tó pa ẹni tó bá ti dàgbà. Pé olólùfẹ́ ojú tẹ́ fi wò ní fọ́, ètò ìbò ní di, mo ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yè, làbọ̀yè bọ́ iṣẹ́.